Ah, ọmọ àmàlà ibẹ̀lẹ̀ gan.
Ah, o lè understand fùfú tí mo ń jẹ bó ṣe flat lẹ́nu.
Ah, ọ̀rẹ́ ojú side ó mọ̀ rí ìbàjẹ́, ó máa kọsẹ̀ bó ṣe ń bọ̀.
Ẹ̀yin tí máa kọsẹ̀ gan, máa dúró padà.
Bẹ́ẹ̀ sáré sanwó wa.
Jẹ́ sanwó kò jẹun ẹ̀.
Èwo ni gbogbo ilé tẹ̀ ń jẹ?
Àmàlà lèmi jẹ.
Fúre fùfú gidi.
Rice ìyá ìdẹ̀rẹ̀ òun ò tí ì sí around, so wọ́n lè gbé rice yẹn, so tó ń bá dé ká get nǹkan míì fún.
Ẹ wò, gbogbo nǹkan tẹ̀ ń jẹ yìí, kò sí èrè tí mo lè jẹ nínú ẹ̀.
Kí ló ṣe?
Gbogbo oúnjẹ yìí.
Why?
Tó bá lè jẹ swallow, wá ṣáà dẹ̀ lè
Ẹ rice rè.
Ẹ ṣáà mọ̀ wípé mo ní diabetes táwọn Yorùbá ń pè ní ìtọ̀ ṣúgà, so wọ́n ti wá ṣàlàyé fún mi pé tí má tiẹ̀ máa jẹ àmàlà, á jẹ́ àmàlà ọ̀gẹ̀dẹ̀ tàbí wheat.
Àwọn yẹn ń ṣọ̀màlà.
Àwọn àti oúnjẹ nìyẹn ni.
Oúnjẹ ni.
Nǹkan ti ṣe ọ̀rẹ́.
Ṣùgbọ́n wọ́n wá ṣàlàyé fún mi pé kí n sá fún fùfú, ẹ̀bà, iyán, gàrí, rice, gbogbo nǹkan tó bá ti ní starch, kí n sá jìnnà fún.
Gbogbo tó kálẹ̀ tán ni kò máa jẹ yìí, bí ìgbà téèyàn sọ adùn ayé nù.
Wàhálà, adùn ayé ńlá ni.
Ṣé wo ò gbọ́n pa Aṣíwájú Elégbòogi?
Number one, Aṣíwájú Elégbòogi.
Yes, fún àwọn tí wọ́n ní àrùn ìtọ̀ ṣúgà tí à ń pè ní diabetes, Aṣíwájú Elégbòogi ti gbé egbòogi tó ní agbára kalẹ̀ láti dènà de àrùn yìí àti láti jẹ́ kí ẹ gbé ìgbé ayé àlàáfíà. Gbogbo àwọn oúnjẹ tí wọ́n sọ pé kẹ́ má máa jẹ wọ́n ní ilé ìwòsàn, ẹ bẹ̀rẹ̀ sí ní máa jẹ wọ́n. Eléyìí á jẹ́ kí gbogbo àrùn yìí kó kúrò lára pátápátá. Pancreas yín tó sọ pé ó sọṣẹ́lẹ̀ tí kò lè secrete insulin láti mop up ṣúgà yẹn, pancreas yẹn náà á bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Àjíǹde ara jẹ yín.
This is a review that herbal medication still works. Last year, I was diagnosed for diabetes in the United States. I was placed on insulin. After a while, I started using metformin. I stopped insulin. I was on medication for metformin. Until this year, I met Asiwaju Elegbogi on Instagram on Kunle Afod's page. I contacted him. Then he had to send all this to me. And I was on the Agumu, using with pap, with Agbo, everything. And I started using it. And I want to tell you right now, my blood sugar is normal. I went to the hospital. I was told, keep doing what you're doing with God on my side, with me watching my diet too. And with this medication, I take the Agumu with pap. He found himself to the US and I started using it. I want to testify. Asiwaju Elegbogi, you are the bomb. Keep doing what you know how to do. Herbal medication still work.
Pé gbogbo àwọn symptoms tẹ́ ń rí, bóyá ọkùnrin tó pé ó ti ní diabetes, nǹkan ọmọkùnrin ò lè ṣiṣẹ́ dáadáa mọ́, kò lè dágájíá nínú yàrá fún ìyàwó ẹ̀, gbogbo á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ẹ gbé ìgbé ayé àlàáfíà. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa, Aṣíwájú Elégbòogi, kẹ́ ẹ mọ̀ pé rere ni Olúwa.